Nobody like you, bàbá mi. Yes, sir. I find nobody like you, bàbá mi. Àtúbàjẹ́ ní bàbá mi. Ọlọ́run Abrahamu ṣe ní bàbá mi. Ọlọ́run Isaki Jacob ṣe ní bàbá mi. Ọlọ́run Pásọ Kristo Ayákìlómẹ̀ ṣe ní bàbá mi. I find nobody like you, bàbá mi.
Nǹkan tó yẹ ká máa ṣe náà ni láti máa celebrate àwọn tí a bá rí i pé wọ́n dá nínú wa, àwọn tí wọ́n bá ń dángájíá tó yẹ pé iṣẹ́ yìí wọ́n rí bí iṣẹ́, àwọn tí wọ́n ti mọ̀ pé àwọn máa fi iṣẹ́ yìí ní àlùbáríkà. Kì í ṣe gbogbo ẹni tó wà níbí ló máa gba award, kì í ṣe gbogbo wọn ló máa win, but gbogbo wọn ni winner, because a win for one is win for all.
Abeokuta, why are you behaving as if you don't want to be kissed?
I have a speech here, but I won't say anything from here. I must tell you, I am always happy anytime I am among filmmakers. Anytime I find myself around my people, I am always happy. So I won't say anything from here at all, because I have a lot of my ogas in the building that I need to appreciate. And their names are not here. So I just have to call this one. Thank you so much, everyone, for coming to the second edition of OAFP Awards. OAFP Awards. To appreciate people behind the scenes. To appreciate our wonderful people for what they are doing. One of my interview, I said, if you have opportunity to come to any of our branches, you will see how our people are working day and night. So if you love our job, and your people are there, or you have seen any of our own, and you are here present, I want you to put your hands together for all our crew in the building. Thank you. They are all wonderful people. And I'm also part of the crew, so I know what they are doing every day. Once again, I want to appreciate all our others. I will start from our president, my wonderful president, my wonderful Lord, the person I can put my life in his hands and go and sleep. I know Mr. Lati will keep it. If I ask Mr. Lati not to travel for one year, he will travel. Thank you so much, our wonderful president, Ọ̀túnba Maki Amusan, AKA Mr. Lati, Tampan president. Ọ̀gá wa, chairman wa, everybody tó wà ní industry, agbọ́dọ̀ mọ̀ wọ́n as chairman. If you want to address him, you will address him with chairman. So gbogbo àwọn àgbà ní lọ́sọ̀tà jẹ́ chairman, ó dàbí ká jẹ́ alára orúkọ wọn ni. So I would like to appreciate the presence of my daddy, Ọ̀gá Masọ̀kan Yínká, Alhaji Yínká Quadri. Thank you so much for coming. Thank you so much for coming. He's one of the board of council of our great association, Thank you. My mama is here. Mama oníire, mama dáadáa, abara gbàgbàgbà èmi náà kò yẹ o. Mama ilé kòkò lè kó méjì tó bá fún yàn, abara gbàgbàgbà. Abẹ́òkúta lẹ́wà lẹ́yìn ní kọ́kọ́ nílẹ̀. Mama Eleko, thank you so much for coming. We appreciate you, Mama. Thank you. Ẹni tó bá ní àyà lé àbí tó lọ bàbá dàgbà kó pàtẹ́wọ́ fún màmá Eleko. Thank you, Mama. Mama mi ni sexy mama. She's around 63 now, or 64. 63 or 64, if I'm right. Yetunde Wunmi. Please come, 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 come. Yes, everyone. Jesse, Jesse, bá mi pàtẹ́wọ́ fún bàbá yìí. Pàtẹ́wọ́ fún bàbá yẹn. Ó yẹ. Thank you so much. I appreciate you, ma. Thank you. God bless you. Thank you. Thank you. Thank you.
Dáadáa ni mo rí sí, inú mi dùn sí ni, nítorí pé nǹkan tí ò ṣẹlẹ̀ rí ni ó dẹ̀ ti ṣẹlẹ̀ ní àárín wa. Ọpẹ́ ní ká máa dá fọ́lọ́run. Inú mi dùn pé mo wà níbí báyìí lénìí, pé tèmi yóò ṣojú ẹ̀mí mi níwájú. Mo dẹ̀ wá ń tọrọ, mo ń bẹ̀bẹ̀ fún mo ń tọrọ fún Ọlọ́run ọba wípé irú kan báyìí kó má kẹ́yìn lọ́rọ̀ wa mọ́, ká túbọ̀ máa rà tó tún máa ṣe jù báyìí lọ, torí pé kí ni wọ́n gbé iṣẹ́ wa lárugẹ ni, iṣẹ́ wa ló gbé lárugẹ. Kò dìgbà tí àwọn kan bá wá tán ẹ̀ṣẹ̀ tí wọ́n máa fún wa láwọ́dù, àwa náà ti ń ṣe láti lé tó la máa fi dé ta.
First and foremost, before we proceed, I'd like to say one or two things. I have an honor to be part of the judges, and I must say that this year edition is a very, very challenging one.
I can see it on your face.
Competitive. We had over 100 movies.
Wow.
And selecting and picking nominees for each category was like another world time.
I can imagine.
Please put your hands together for yourself, please. Please put your hands together for yourself. All right, we're not wasting too much of our time. Let's go to the nominees for the best movie of the year
2023.
Ẹ jẹ́ ṣé mi mọ́. Jésù! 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 Gbogbo jáwèrè. Dédé.
Fúnmi Bank Anthony, Ṣẹranko Ṣènìyàn.
Àwọn mi dà níbikíbi tó o bá wà, wá bò mí láṣìírí.
Ẹniọlá Àlàó, Àpárá.
Mo ṣe máa ń gbàlejò gbogbo àwọn anyway, ọmọ woman down the street tó ń ta àtẹ.
Kí ló dé tí o fi pè mí ní ọmọ woman tó ń ta àtẹ down the street? Am I not your wife again?
Ìfẹ́dayọ̀ Rufai, Aṣọ Àṣírí.
Aṣọ àṣírí tó ń dàgbé Ọlámídé, aṣọ àṣírí tiẹ̀ náà kò ní ya. Bó bá ti ń wà máa dún mi o, bá mi forí jì o. Ọmọdé mẹ́kọ̀ọ́ jẹ kó má rọ̀ lọ́wọ́, kò ní mọ̀ tiẹ̀ o tó bá bẹ̀ jù.
Ọláyẹmí Jimoh, Ọ̀pàkẹ́.
O tó bẹ́ẹ̀, o tó bẹ́ẹ̀, mọ́ ká gbogbo. Lémi.
Bẹ́ẹ̀ni.
Ọ ma wò. Ṣé o mẹ́ni ni?
Mama.
Ìwọ mẹ́ni?
Bẹ́ẹ̀ni mo mọ̀.
Kí lè ní ọ̀hún?
Mobọ́lájí Daniel, Gbàgede. Sunday Isaac, Ṣadé.
Tí ọmọ tí mo sọ fún yín pé mo ti Fọláṣadé. Fọláṣadé, Fọláṣadé nìyí sá.
Annie Allison, Mother's Day.
Ṣùgbọ́n future àti purpose ẹ̀ gan-an ló yẹ ká fi wò. Ọmọ tí ń ṣe wàhálà, kó ronú ẹ̀ gbọ́dọ̀ là.
Tèmítọ́pẹ́ Ìledò, Ìbínú Ọmọ.
Oh wow. This is stiff.
So, thank you.
Okay, it was nice gracing your stage.
All right,
Oh.
Best Actor of the Year.
We don't even know how to go about this, but we won't hold you for too long. Or do you want to hold on? Just go straight in. Yeah, Wushi. And the winner is, do the honors.
Just
My body dey shake.
Ladies first.
But my body dey shake. Make I see am again. Apara.
Àpárá.
Apara.
Ẹniọlá Àjàó. Ẹniọlá Àjàó Àpárá.
Congratulations.
On behalf of OAFP Award 2023, we present to you the best movie of the year 2023, Apara.
Congratulations.
This award
from OAFP, the reward for it after this normal award is 200,000 naira for the best movie and 100,000 naira from Telebank.
Wow! So the best movie goes to 300,000 naira. Congratulations.
First and foremost, I want to appreciate God for making this a reality. It's a dream that I've been, fighting for long. I want to thank God for making it a reality. I'm dedicating this award to my family, of course, and I'm also dedicating this award to my boss, Segun Ogungbe. He's the energy behind this. I also dedicate this award to my daddy, my best friend of life, Olaiya Ajile. And also dedicate it to Ayo Olaiya. Finally, I am dedicating it to my MC Football. Thank you. I love you all. Thank you.
Mr. E. HD, Mr. E. HD, my
Who dance the dance? Are you doing sir? Why do they call me sir? For this human being like me, they call me sir. Why do they call me sir? Ladies and gentlemen, abeg, I dey tell people say never allow your daughter go club. If man wan dance for club, na so man dey dance. DJ, play that music again. Make it loud. No problem. Let's go, DJ.
Again.
Oh, shit.
Holy shit. Emma.
That is a liar.
Emma, Emma, Emma.
Abeg, quickly, I want to announce this. We found something on the floor, and I said I should announce it. Abeg, we found one eyelashes for ground. We see one eyelashes for ground. Please, all the sexy ladies, please take your hand. The two fan, if one is not blowing again. We just found one on the floor. DJ, I want to